Mo kí gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n àsìkò yìí ò ń ṣe àsìkò tó jẹ́ pé ó yẹ ká máa kí ara wa, nítorí pé àsìkò ogun ó ti dé, àsìkò ìjà ó ti dé. Fún àwọn oríṣiríṣi àwọn ìdí kéékèèké àti àwọn àṣírí kéékèèké èyí tí a gbọ́ láti àwọn ibì kan tó jẹ́ ibi ìkọ̀kọ̀ tí a ò lè dárúkọ. A gbọ́ wípé àwọn people yìí, wọ́n fẹ́ kọjú ogun sí ilẹ̀ Yorùbá àti sí ilẹ̀ Ìgbò squarely. Wọ́n ní nǹkan tí wọ́n fi ṣe owó yìí, bí wọ́n ṣe ṣe yìí, òun ní pé wọn ò fẹ́ ká rí owó láti fi ra nǹkan kan. Wọ́n ní by the time tí ebi bá pa wá, a ò ní lágbára àti jà mọ́, so àwọn á lè overrun wa lórí ilẹ̀ Yorùbá èyí tí à ń agitate fún. So èmi rò wípé tí a bá wò ó dáadáa, lóòótọ́ wọ́n mú epo ó wọ́n ní ibi, wọ́n mú owó wọ́n fi jẹ wá níyà pé a ò lè rí owó wa gbà. Wọ́n wá ń kó owó tiwa, wọ́n ń kó lọ sí north, wọ́n lọ ń pín owó tuntun fún àwọn tí ó wà ní àwọn abúlé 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 ní north. Wọ́n tún fún wọn ní ₦200 lé per thousands lórí owó tí wọ́n ń fún wọn, tí wọ́n ń fún wọn ní owó tuntun. Àwa ń fi owó ra owó níbí. Tí a bá fẹ́ gba ₦5,000, à ń fi 1,000 gba 5,000, à ń fi 2,000 gba 5,000 níbí báyìí. À ń fi owó ra owó tí a fẹ́ ná láti pé ká lè rí oúnjẹ rà sílé. Ìgbà wo la fẹ́ ṣe eléyìí dà? Ẹ̀yin ọmọ Yorùbá, níbo ni ká ti pàdé ní gbogbo state ilẹ̀ Yorùbá? Ẹ jẹ́ ká jáde tán pátápátá, ẹ jẹ́ ká jáde tán pátápátá, ẹ jẹ́ ká dí gbogbo ọ̀nà tó wọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jáde tán pátápátá. Gbogbo àwọn tó wà ní Ogun State, níbo ni ká ti pàdé? Àwọn tí Ọ̀yọ́ State, wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn tògùn State náà ti bẹ̀rẹ̀. Àwọn tí Ondo, níbo lẹ wà? Kí lẹ̀ ń ṣe? Àwọn tí Kogi, kí lẹ̀ ń ṣe? Àwọn tí Kwara, ó yẹ kóra yín jọ. Ẹ̀yin tí Èkìtì, níbo lẹ wà? Ẹ jẹ́ ká dìde. Gbogbo ẹ̀yin tí Ẹdó, níbo lẹ wà? Ẹ jẹ́ ká dìde. Àwọn tó tẹdó, wọ́n ti bẹ̀rẹ̀, torí Benin ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ sọ pé Benin no be Lagos. Ẹ̀yin tí Èkó, níbo lẹ wà? Ẹ jẹ́ ká dìde. This is the time for us to stand up. Let us fight for our right. Tó bá jẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ pé ká change owó tó ta máa ná láàrin ara wa nílẹ̀ Yorùbá ni, ẹ jẹ́ ká change owó. Oúnjẹ àti owó òun ni wọ́n change nígbà tí àwọn Yíbò ń gbà yẹn, tí wọ́n fi overrun àwọn Yíbò. Wọn ò lè mú àwọn Yíbò nígbà yẹn. That was in 1967. Tí ò bá sí ti ogun Biafra ń gbà yẹn, tí ò bá sí ti owó àti oúnjẹ èyí tí wọ́n stop, definitely they will not be able to overrun the southeast. So that is the weapon they want to use for us now. Please, the Yorubas, we, you the leaders, you our leaders, let us stand right now. Ẹ jọ, ibikíbi tá a bá máa pàdé, ẹ jẹ́ á sọ sórí gbogbo ìkànnì. Ẹ jẹ́ kí gbogbo wa jáde, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká jáde. Adétòkùnbọ̀ Mọ́káyọ̀dé lórúkọ tèmi. Oòduà gbè wá, kò ní gbọ̀dàlẹ̀. Gbogbo àwọn ètùtù tá à ń ṣe, ètùtù wa fín, ètùtù wa gbà. Ọmọ Yorùbá, ọmọ aládé ni wá, ẹnìkan ò ní kó wa lẹ́rú lágbára ti Ọlọ́run. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ, ọ̀dàlẹ̀ ò ní dalẹ̀. Gbogbo àwọn location 419, ìran Nàìjíríà tí ò ń ṣe Yorùbá, lágbára Ọlọ́run, ikú àtẹ̀yìnkú, ogun àtẹ̀yìnjà, òun lọ́lọ́run máa fi jà wọ́n. Oòduà gbè wá, kò ní gbọ̀dàlẹ̀. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ó dàbọ̀ náà.